Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, àwa ni, ẹ̀yin ni, gbogbo wa ni ògo adúláwọ̀ tí a bá ṣe kò ṣe ká ṣe. Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ fún bí ọjọ́ 3 tí ẹ ò fi rí mi. Ṣé àlàáfíà la wà gbogbo ní ńkọ́? Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò pé ṣé dáadáa la wà, ẹ kú déédéé àsìkò yìí. Ọ̀dẹ̀ ńkọ́, àwọn bọ̀dà ńkọ́, àwọn sìstá mi náà ńkọ́, àwọn ọmọ gbogbo ńkọ́, àwọn bàbá wa ńkọ́, àwọn màmá wa ńkọ́, ṣé gbogbo ẹ̀ ń ṣe jọmújọmú? Bó tilẹ̀ jẹ́ pé àkókò ti lọ, ṣùgbọ́n ohun tó bá yẹ ká ṣe, a gbọ́dọ̀ ṣe náà ni. Nítorí pé tí a ò bá ṣe, a kú púpọ̀ káàtó, nítorí pé kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀, kó fi ọwọ́ agbára rẹ̀ kó fi di gbogbo wa mú. Ohun tí a ó fi bẹ̀rẹ̀ ètò ti àṣálẹ̀ lẹ́yìn tí n bá kí àwọn èèyàn mi tó ti wọlé pé ẹ kú déédéé àsìkò yìí, ni wípé Lekki massacres, one year on, is there any lesson learned? Do we learn any lesson? Did they learn any lesson? Who learned any lesson? What is going on? What happened? How did it happen? Who is to blame? And today is the anniversary. Did the police live up to the expectation? Ayé ìjọba alágbádá la wà, kì í ṣe ayé ìjọba ológun. Kí ló tí wọ́n fi ọwọ́ agbára mú àwọn èèyàn wa, tí wọ́n fi ẹ̀hónú wọn? Ní òwúrọ̀ yìí, mo wo àwọn àwòrán kan ní ojú ayélujára, èyí tí àwọn kan lọ fi òdòdó ẹ̀yẹ òdòdó síbi tí àwọn tí ó ṣubú nínú àwọn akọni tí ó ń fi ẹ̀hónú wọn hàn níbi ọjọ́ 20/10/20. Àwọn tó lọ fi ẹ̀hónú hàn, àwọn tó ṣubú níbẹ̀, tó lọ fi òdòdó síbẹ̀ fún pé ah, ibi báyìí ni akọni wa ti ṣubú, tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ fi tipátipá mú wọn pé kán lọ mú òdòdó yẹn kúrò ńbẹ̀. Your detox is coming, auntie. Definitely he's on his way already. So, tí a bá wò dáadáa, mo fẹ́ kí a jọ fojú inú wò ó. Irú orílẹ̀-èdè wo ló lè máa ṣerú nǹkan báyìí tí orílẹ̀-èdè yẹn máa ní lọ síwájú? Òfin kan wà fún àwọn tó wà ní ìsàlẹ̀ odò Ọya. Òfin míì ló wà ní fún àwọn tó wà ní òkè odò Ọya. Ṣé ìlú ni à ń pe irú yẹn? Mo rò pé ẹ sọ pé orílẹ̀-èdè kan náà ni.
Orílẹ̀-èdè tí a gbọ́ pé lára àwọn tí wọ́n mú ní Lekki toll gate protest ní 2020, wọ́n sì wà ní ọgbà ọlọ́pàá níbẹ̀ ní ẹ̀wọ̀n tí wọ́n tì wọ́n mọ́, tí wọ́n dájọ́ wọn, tí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Nítorí pé ilẹ̀ Yorùbá, a máa ń kọrin kan, wọ́n ní ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Ipa tí wọ́n bá sà, ipa tó o bá kó, nǹkan tó o bá ṣe, ìgbésẹ̀ tó o bá gbé, ìrìn tó o bá rìn, gbogbo bó bá ṣe ṣe pátápátá, gbogbo ẹ̀ pátá náà ni a ó kúkú sọ nípa rẹ̀. Ẹni tó bá ṣe dáadáa, ó di dandan ká sọ. Ẹni tó bá ṣe tí ò tó, ó di dandan ká sọ. Nítorí pé gbogbo ẹni tó bá ṣe àìdáa pátápátá, gbogbo orú wọn bẹ́ẹ̀ ni wọ́n máa kó ẹ̀san, nítorí pé kò sí kí ẹ̀san má ké. Gbogbo ẹni tó bá ṣe dáadáa nílé ayé, ẹ ṣe dáadáa o, ẹ ṣe eré kó dára ni orin tí a máa ń kọ ní ayé ìgbà kan ní ilẹ̀ Yorùbá. Ìjẹ́ yìí ń ṣe eré, ìjẹ́ mi ṣe eré, ìjọ́kùnrin ṣe eré, ìjọ́bìnrin ṣe eré, ìjọ́mọdé ṣe eré, ìjẹ́ àgbà ṣe eré bí? Nǹkan tí mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ronú nípa rẹ̀ nìyí. Mọ́mì, mo ti wà lórí fóònù, mo wà lórí ètò mà. Ọ̀yá, ẹ̀ sin speaker mà, ẹ̀ sin speaker mà. Ok, no problem. Mo gbọ́ yín mà. Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ìbàdàn. Ẹ ṣe bí ẹ ti sùn mà, ẹ má worry, tí n bá ti tán láìpẹ́, màá pè yín padà. Màá pè yín padà tí n bá ti tán nísìn. Ṣé gbọ́ mi? Tí n bá ṣe tán nísìn, màá pè yín padà. Ẹ ṣe mà. Gẹ́gẹ́ bí orin tí mò ń kọ lẹ́ẹ̀kan pé kóníkàlùkù wa ká ṣe dáadáa, kí ọkùnrin ṣe dáadáa, kí obìnrin ṣe dáadáa, kọ́mọdé ṣe dáadáa, kágbà ṣe dáadáa. Gbogbo ẹni tí ò bá ṣe dáadáa, ó di dandan kí ẹ̀san ké lórí wọn. Tó pẹ́ wà lókè lénìí, ẹ wá bẹ̀rẹ̀ sí ṣe ayé mọ̀kùmọ̀kù. Mo rò pé ti gbàgbé orin Òbí ni, orin Òbí tó kọ tipẹ́tipẹ́. Òní tó bá jẹ́ wọ́n ló lò ní lóko ẹ kó dára, ẹlòmíràn ń bọ̀ tí ó lọ́jọ́ ọ̀la. Nítorí pé ẹ̀fẹ́ kẹlòmíì lọ́jọ́ ní ọjọ́ ọ̀la lẹ ṣe ń rí sàkó ara yín sínú ẹ̀ kan bá máa tú gbogbo àṣírí tẹ̀ ṣe. Ṣùgbọ́n bó jẹ́ bó pẹ́ bó yá, right, àwọn tó bá kù láyé nù yín, gbogbo yín lẹ máa give account nǹkan tẹ́ bá ṣe tí ò dáa o. Ṣùgbọ́n sometimes ibi tẹ́ ti ń bọ̀ kọ́ ló matter, ibi tẹ́ kọjú sí ibi tẹ́ ń lọ ló matter. Tẹ́ bá rò pé ìjọ yẹn ò ní dé, ó kù yín, ó kù Ọlọ́run. Ẹ̀gbọ́n mi, ó ṣòro díẹ̀. Ẹ̀gbọ́n mi Bashiru Alabi, ó ṣòro. Ìdí tó ṣe ṣòro ni pé ó ṣòro díẹ̀. Bóyá tí n bá ṣe tán, màá pè yín, àjọ sọ̀rọ̀ díẹ̀ sí i. Kẹ́kẹ́ mo ṣe ń sọ lọ, Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ìwà ibi ó ti jàrà bá wọn, ìwà ibi ó ti kó sí wọn lórí, ìwà ibi mi rò pọ́n lè filẹ̀ mọ́ láéláé. Ìwà ibi asọ́ngbà kan wa ní ọ̀pá àṣẹ àwọn ọba wa ó ti lọ sàbújá, ṣùgbọ́n ọ̀pá àṣẹ ọmọlúwàbí àwa náà, ibo la fi sí? Ṣáà tí mú lọ sàbújá ni? Táwọn ọba ọba kan tiẹ̀ ṣe dáadáa, táwọn olórí ò ṣe dáadáa. Ẹ̀kọ́ wo la rí kọ́? Ẹ̀kọ́ wo níjọba wa kọ́? Ẹ̀kọ́ wo ni àwọn olórí wa kọ́? Ẹ̀kọ́ wo làwọn gọ́vnà wa kọ́? Ẹ̀kọ́ wo ni àwọn ọ̀dọ́ gan pàápàá kọ́ nínú tó ṣẹlẹ̀? Nítorí tẹ́ bá rí lẹ́kọ̀ọ́ lẹ́nìí, wọ́n ṣe mú wọn tó ń gbá àwọn ọmọ yẹn létí bó ṣe wọ́n. Ṣé àwa aráàlú la mọ̀ pé ọ̀run wà ní? Àwọn tó ń darí wa, wọ́n mọ̀ pé ọ̀run wà, àbí wọ́n mọ̀ pé ọ̀run ò sí? Àwa kan ṣe múgùn, à ń sọ pé ọ̀run wà, àwọn dẹ̀ ní kò sọ́run. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni? Because tí ò bá rí bẹ́ẹ̀ ni, àwọn tó dàgbà tán ti délé ayé ṣáájú wa, tó yẹ kán ní ìfaradà, tó yẹ kán ní ìmọ̀ jù wá lọ, tó yẹ kán ní experience jù wá lọ, tó yẹ kán ní òye jù wá lọ, àwọn wọ̀nyí ni wọ́n ṣayére. Nítorí pé Barrister kọrin kan, onítòun bá rántí ikú, olómi omi ominú máa kọ òun. Ṣáwọn wọ̀nyí, ṣé wọ́n rántí ikú ni? Àbí àwáyé ikú kan ò ṣáà sí? Gbogbo wa náà la máa dàgbà, tá a máa lè bi àgbà rìn tó bá dijọ́ kan. Babangida lè ní pẹ̀lú gbogbo owó tó ní, yóò máa kábàámọ̀ pé òun ò ní hospital tó dáa sílùú ẹ̀ ní. Iṣẹ́ ìkọ̀kan náà ni gbogbo yín ṣì ń ṣe. Ìwà wo lẹ wò sí àwọn aráàlú? Ẹ̀yin aráàlú pàápàá, irú ìgbésẹ̀ wo lẹ̀yin gbé? Ṣé ìgbésẹ̀ kí ni màá jẹ, kí ni màá mu, òun ló ń ta ọjọ́ ọ̀la yín sínú òkùnkùn ni? Kò sí ọmọlúwàbí mọ́. Ọ̀rẹ́ ń da ọ̀rẹ́, ọmọ ń da bàbá, bàbá ń da ọmọ, ìyá ń da ọmọ, ẹ̀gbọ́n ń da àbúrò. Ṣé irú ayé báyìí náà la fẹ́ máa gbé lọ títí ni? Àbáyé kó dáa. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, àló ń pọ́n. Ilé ayé ń dojúrú sí i, ilé ayé ń dojúrú ẹ ló ń dá sí i. Yes, kọ̀ǹpútà lè wà, iPad lè wà, ẹ lè send email nísìn kó débẹ̀ ẹ nísìn. A lè má fẹsẹ̀ rìn láti Abẹ́òkúta dé Ìbàdàn mọ́. A lè fẹ́ wá láti Nàìjíríà sí London, ó jẹ́ láàrin wákàtí 6 ní, tí kì í ṣe pé ship la máa wọ̀, la máa lo oṣù kan, oṣù 2 lọ́nà. Ṣùgbọ́n àwọn tó ṣe pàtàkì lábẹ́, kí là ń ṣe sí i? Àwọn tá a wà ń sàlẹ̀ níbí báyìí, a gbọ́dọ̀ ṣe nǹkan kan, wọ́n máa kó sójà wá ká wa mọ́lé ni. Ṣùgbọ́n àwọn tó wà lókè ọya, bandit, wọ́n lọ ń kó rẹsì fún wọn nugbó ni. So ó mì pé ẹ mọ tí bandit wà nìyẹn, ṣùgbọ́n ẹ kàn fẹ́ ṣe nǹkan kan fún wọn ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Àwọn aráàlú, kàkà ká panupọ̀ ká bá wọn tó ń ṣe àìdá fún wa wí, sún fún mi, jáde sọ́hún, Kójúkun kúrò lọ́dọ̀ mi lórí tí ń bá tó ń bọ́ sí wa lẹ́nu. Àwa lèèyàn ń fẹ̀gbẹ́ gún, àwa ni wọ́n ń forí lù nígbàyà. Àwa tá a mọ̀ ṣe lára ẹni tí ò mọ̀ ṣe. My brother said we need to provide more visible leadership. Sometimes it's hard to provide leadership. Leadership in what sense? Because the people you want to lead, if they don't want you to lead them, what do you do? Sometimes when you bring a good idea and they turn it to a bad idea, sometimes kárí mi ló pọ̀ jù nínú àwa tá à ń sọ̀rọ̀, àwa tá à láǹ ṣe Yorùbá Nation yìí. N fẹ́ béèrè pé ṣé tá a bá gba Yorùbá Nation, ṣé bá ṣe ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ iná la máa ṣe ṣe? Because lójú tèmi, yọ̀bọ̀yọ̀bọ̀ gbogbo nǹkan tá à ń ṣe. A nírònú. Gbogbo wa la fẹ́ lọ sọ́run rere, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ kú nu wa. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí ló yẹ ká máa yẹ̀ wò. Ọmọlúàbí mi dà? Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe kí ọmọlúàbí kó jáde tipátipá láàrin ìlú, ọ̀dọ̀ àwa tá à ń sọ̀rọ̀ ló yẹ kó ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ yẹ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Tó bá jẹ́ pé irọ́ ni mo fẹ́ máa gbé wá fún yín, tí fẹ́ máa wá pa fún yín, nǹkan tẹ́ ẹ fi lè ṣe dáadáa tí irọ́ yẹn òfin ní kò fi ní jàrà bá mi ni pé kẹ́ kẹ̀yìn sí mi. Ṣùgbọ́n a kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Kí la máa ń ṣe? Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Nǹkan tá a máa ṣe nìyẹn. Àmú ẹlòmíì báyìí, á sá títí tí ó máa fi wọ́ kòtò. Kò sí nǹkan tó ń jẹ́ ìkóra ẹni níjàánu mọ́ nínú ayé gbogbo wa. Àti sọ ṣáláńgá. Láyé òde òní, orúkọ òjọjúmọ́ kó n ṣáà ti lówó, orúkọ òjọjúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, orúkọ wọn kò bá wọ ẹ̀wọ̀n nígbà 100, kò kàn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn aráàlú ò bá rí gẹ́gẹ́ bí aláìdá, kò kàn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn ò bá rìnrìnkùnrin, kò kàn wọ́n. Ṣùgbọ́n ní ayé ìgbà kan, ìgbésí ayé rẹ ó mà ṣe pàtàkì. Báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ń lò ó? Ìgbésẹ̀ wo ló ń gbé? Ìrìn àjò wo ló ń rìn? Ṣé ìṣesí rẹ nílé ayé ṣó dùn mọ́ Ọlọ́run alààyè nínú? Ní pópá àti wà lóyìnbó, àwọn adégun ẹja, àwọn èèyàn tó wà ní Nàìjíríà, wọ́n yẹ aláìgbọràn, wọ́n yẹ ọmọ bẹ́lẹ́àlì. I was speaking to and then a philanthropy sometimes ago in the last 2 weeks, because I tend to ask so many questions. Kí ló tẹ̀ kí n dá business lẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà? Àwọn kan tó ń sọ fún mi, ó bà mí nínú jẹ́ púpọ̀. Ó dẹ̀ dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ti rírú ẹ̀. Alàgbà kan lórí ìkànnì yìí, nǹkan tí wọ́n fojú ẹ̀ rí pẹ̀lú pé ó lọ dá business tiẹ̀ sílẹ̀ ní Nàìjíríà, òun ló ń lọ lọ́ọ̀kan. Ilé tán ní bíbá wọn làwọn tà á, wọ́n lọ fi ṣiṣẹ́ yìí ni. Ṣùgbọ́n kí náà rí mú mi ọ̀bẹ, wọ́n jẹ̀bi níbẹ̀ ni.
Wọ́n jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ ń gbèrú life bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tiraka. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbé ìgbésẹ̀ pé kí nǹkan bá lè dá fún ọmọlàkejì. Ṣùgbọ́n tí n bá fẹ́ ṣubú, bẹ́ẹ̀ ṣe máa tì mí ṣubú lẹ́ẹ̀ máa wá, nítorí pé tí n bá ti ń sọ̀sọ̀kúsọ, ẹ̀ máa ní bàbá rere bàbá kẹ̀, bàbá rere bàbá kẹ̀ ẹ́. Kó kẹ́ gbà mí níyànjú pé alàgbà, kò sí ìmọ̀ràn tó dáa mọ́. Ìmọ̀ràn tí ń gbé ní ṣubú ló pọ̀ jù láyé òde òní. Òun náà ṣe máa ṣe bẹ́ẹ̀. Tá a bá ní kó tọ́ bọ́ná, ṣé wàá tọ́ bọ́ná ni? Mo ti rí èèyàn kan tó ti ọ̀rẹ́ ẹ̀ parí. Ó ní, ha, kí ló tó wá ṣe bẹ́ẹ̀ yẹn? Onítọ̀hún bá ní kó tọ́ bọ́ná, ṣé máa tọ́ bọ́ná ni? Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló yẹ ká máa gbé gẹ́gẹ́ bí ọmọlúàbí, ṣùgbọ́n ọmọlúàbí yẹn kò sí nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa mọ́. Àti wá ń gbé ilé ayé àfèmí àfèmí nìkan. Ilé ayé tá à ń gbé lóde òní nìyẹn: àfèmí àfèmí, àfèmí àfèmí, àfèmí àfèmí, àfèmí àfèmí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ta ló fẹ́ mú yín sí? Ta ló fẹ́ mú wa sí? Ta ló fẹ́ bá wa wí? I remember when we were young, very young, like a little boy, a little girl. I've never been a girl. When I was a child, tá bá ṣẹ̀, tá bá kó ẹjọ́ lọ sí ọ̀dọ̀ màmá ilé, ẹjọ́ tó bá dá wa, tá bá kó lọ sọ́dọ̀ yẹn, ẹjọ́ tó bá dá wa, tá bá kó lọ sọ́dọ̀ yẹn, ẹjọ́ kan náà gbogbo wọn máa dá wa. Gbọ̀nládé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ràn ló máa dá láre. Ẹni tó bá fẹ́ràn láyé òde òní ló máa dá láre. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Mo sọ ọ̀rọ̀ kan ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Mo ní ní Ẹlẹ́yẹlé nìbàdàn, wọ́n fẹ́ pa olè kan bẹ̀ ni. Wọ́n á ní kó béèrè nǹkan tó fẹ́ kẹ́yìn kó tó di pé wọ́n pa. Ó ní kó jẹ́ kó ń bá ìyá òun sọ̀rọ̀. Wọ́n lè gbé yẹ wá, ìyẹn lọ bá dẹ̀ ló máa sọ nǹkan tó ń fẹ́ sọ sí létí ni. Àgbà tó dé yín mọ̀ ìyá létí. Kí ló dé? Onígbà tó ń wà ní sùkúù, oníkà ló ti ń bá òun wí pé kóun yéé jalè ni, ló mú pẹ́ńsù àti pẹ́ẹ̀nù ní pẹ́ẹ̀nù wálé. Ó ní bóyá ọ̀rọ̀ òun ò ní débẹ̀ bó ṣe rí yìí. Tẹ bá rántí láyé ìgbà kan, téèyàn bá jalè pẹ́rẹ́, àbẹ́ ìrántí orin tó máa ń kọ ni. Wọ́n ní ẹni bá jalè lẹ́ẹ̀kan, tó bá dàrán borí, aṣọ olè ló dàbóra. Ìjórí bẹ́ẹ̀ mọ́ láyé òde òní. Àrìbọ́n ṣe mú wọn ní Texas. Ààrẹ lumi àwa náwó bí ẹlẹ́dà, á fún yẹn oppress everybody. A máa rò pé ṣiṣẹ́ owó yẹn ni, láì mọ̀ pé ó lè lójà, ó lé ọmọ ẹran ni. Ẹ jẹ́ ń gbé ìpè iná, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Hello, good evening. Mo wà lórí show. I'm on the show. You want to talk to me on the show?
Let me just go on a break and I will talk to you in a second. Just one second. Hey, Yomi, I'm just going to go on a quick break. And when I come back, we will continue. Don't go away. Don't go away. If you love me, don't go away. Thank you.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń fa wa ó ṣe kókó fọ́mọ.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wọn má di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè ríra láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK schools. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1 hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. TutorSpace, striving for educational excellence.
Ó ti yá, Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Welcome back, welcome back, welcome back, welcome back, welcome back, welcome back. Thank you for bearing with me. Sometimes some few things are very important that you cannot ignore some few people because they're decent people. You guys are very decent, and I want to thank you for all that. Yes, I'm very scared lately because I have to do so many things either here or somewhere else. So that is where I'm scared from time to time. I want to thank you for bearing with me. Guys, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, ìyàtọ̀ tí à ń fẹ́ ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ tèmi, kó bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín. Don't expect change when you haven't changed yourself. Don't expect change when you haven't changed yourself.
You have to change. It is in Yoruba land and Nigeria. Mo ti máa ń rí tán ti máa ń ṣe pray, pray, pray. They don't do work and pray. Maybe work and pray is not in their own Bible. It's supposed to be work and pray, not just pray. Someone was saying in the whole of some country in Europe, they have 8 churches or 21 churches, but in a 5-mile stretch in somewhere in Nigeria, they have too many churches there that it was so bad. 36 churches within a space of 2 miles. And no industry. The government cannot provide everything for you, especially if you keep voting the wrong government in. If you keep pushing the wrong person in. We're not holding anybody accountable. What they did last year, that Tuesday, that fateful Tuesday at Lekki Tollgate, what they did there is enough to bring any government down. I've seen some of these people stay campaigning for the old, old wine. Still the old wine thing. Nobody will vote for that government anymore. If they want to rig it, they will not be successful. It won't be successful. But unfortunately, it is not like that again. It is very, very bad. These days, the way we do things is very wicked. These days, the way we follow things, the way we interact with things, the way we follow things is very, very sad. And nobody cares. Nobody cares. And when I mean nobody cares, I mean nobody cares. It was so bad, pathetic, very terrible. But don't expect change if you can't change yourself. The change must come from all of us. And let it start from me. I should be the first one to orchestrate the changes that I'm pushing forward for, that I'm looking for. I cannot expect Mr. A to change when I haven't changed. I cannot expect anybody to do anything when I haven't done anything myself. But unfortunately, that's not how we see things. Unfortunately, that's not how we do things. Unfortunately, that is not what we believe in. We believe in so many things that are not right at all. We believe in so many things that does not glorify human dignity. We believe in so many things that is against human's life. Has anybody been brought to book for what happened in Lekki Tollgate to date? No. Nobody has been brought to justice. No justice for anybody. Nobody has been disciplined for what happened at Lekki Tollgate. Nobody. They swept it under the carpet. That is why these people were able to do the same thing again today, because they are actually repeating what happened then. The difference was that this was during the day. If it ever happens during the night, I can guarantee you they will kill people again.
Àwọn amòòkùnṣiṣẹ́ bí. How can anybody be holding his nation flag and get killed? Look at how they stained the blood on the flag. That day, people were sitting down on the floor and they still went to go and kill them. Walk, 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 and then pray. Yes. How can you go to church 7 days a week? China is producing 20 million engineer every 20,000 engineer every year. Nigeria is producing 20,000 pastors every year. Whatever you sow is what you will reap. And it's not only the Fulani that's doing this. Ọba kan náà, Ọ̀yọ́ State, ló ṣe fi Fúlàní kan joyè. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? I pray. I'm not against pastors. No, I'm not against pastors. But we can't do it that way. I have pastor friends. Pastor Lawele, they did church every night. But they go to work first. The wife work. Pastor Wale works. Actually, Pastor Wale come from work there. And they don't spend the whole day there. They spend about an hour, an hour and a half praying. And then they go home. I'm going to open the line. I'm going to open the line and see what you think. Have any lesson been learned about the Lekki massacre? I don't see any lesson been learned. Because by now, those people are supposed to be in jail. They're supposed to be in jail. What did they do? Where's accountability? And they still want to give these people opportunity to do another election in 2023? While I will not say no election in 20, I won't say no election in 2023 if we cannot manage it right. Don't expect me to say no election in 2023 if you cannot do things right. Because at the moment, we cannot even run a local government rather than run Yoruba land the way we're doing things. We can't. Where's the collaborations? Somebody was advising me one day and said, if you want food to be plenty in Yoruba land, you know what? Get about 50 people, empower them to go and start a farm. After about 6 months, buy them cars. And pay them decent salary in the background. Within a year, everybody will be farmer. Everybody will be farmer. Because as soon as they see those people progressing, whether as a result of the farm or as a result of something else they don't know, everybody will be farmer. Look at when the cat farm, the fish farm started. Everybody started having fish pond. Everybody start having fish pond. And it's a shame. So if everybody has fish pond, what about poultry farming?
Why can't some people do one, some people do another one, another one, some people do it? But no, it's not like that. We are people that doesn't use our brain. We don't use our brain. It's only some few people among us that use their brain. Only few people uses their brain. All the other ones, toothpick. We import toothpick. Toothpick. Because tẹ́ bá ra toothpick tó ń ṣe ní Nàìjíríà, tó bá fi lè wọnú eyín, tó bá há síbẹ̀, kò ní jáde mọ́. Because they will give you, we don't believe in quality. We cannot innovate. Even when someone tries to innovate something and employ some people to work there, within 6 months, they're going to kill him. I've seen people working in a poultry farm. Tó ń ro wọ́n ro ẹyin mọ́ aṣọ. Wọ́n ro chicken mọ́ aṣọ. Wọ́n kì chicken bọ́nú ṣòkòtò tó fẹ́ jí jáde ńbẹ̀. Are you telling me what we're doing now is not exactly what the people leading us are doing? Come on, think about it. Exactly what they were doing is exactly what we were doing. Somebody said because the people they are leading are non-entities. So, and we're not demanding what we're supposed to be demanding from them. That is why they were doing what they were doing. And I'm telling you, if 2023 election should hold, ẹ rí òkú nílẹ̀. Kí ni ìfẹ́ lédè Yorùbá? Ìfẹ́ náà ni ká fẹ́ràn ara wa. But what are we doing to ourselves? We need to start living a life in a way that when something is not good, we need to start saying this thing is not good. The politicians are not guilty. The masses are guilty. And I'll tell you the reason. They come to you with 500, 5,000 naira before the election. And you vote for them. Don't you know they need to recoup all those money they spend? That is why they can't provide the service, because they will tell you, you didn't vote. It was not your vote that put them there. It's their money that put them there. And are they lying? They're not lying. It's their money. Because if you don't have money, you can't get there. You can't get there. Until we say money should not be a criteria for me voting for you. If you give me your money, you give me your money. It doesn't mean I'm going to vote for you, because I won't say don't take the money. Take the money. This guy cost smart. Okay, Sister Temilade, I'm going to rephrase what you said. We in the South allow the worst among us in Nigeria to lead, while our bright mind and visionary people are slaves and sycophants to them. It's not only back in Nigeria, it's everywhere. Look at the people. Look at us leading this agitation. Are you telling me there's nobody among you audience that are not far, far better than us. So that is it. The same thing is being repeated again. This is what I said. We can't even run a local government. We can't. If they give these agitators, we the agitators, if they give us five local government to run, we cannot even run it successfully because we're too full of ourselves. And you're saying politicians are full of themselves. They have to be full of themselves. It's inbuilt. We all do it. All we do is to consume. All we do, we're not looking for solutions. We're not looking for things that will make things better. We're not looking for things that will push you forward. You're not looking for things that will make everybody's life easier. And we need to do more for ourselves. And not just for ourselves. We need to do more for our people. Yes. I'm better than your kind of mindset everywhere. It's everywhere. Sister Timlade, I'm going to correct that again. The bright minds are not running away from politics. The bright minds are running away from politics because, look at the problem. There's too many dark world in politics. Number one, no matter how much you do, if care is not taken, they will not let you excel. They've gang up against you. They gang up against you. Don't you know people gang up against Oloye? Don't you know that? It's not about book education, no. It's not about book. Oh. Book is nonsense. Boko Haram. Boko Haram. They take a terrorist who has killed many people in the north. They take that person and give him an official post in custom, and he get decorated. And Nigerian media are the worst. Because they don't want to die. They don't want to spend time in prison. They don't want to go to jail. So they have to dance to the tune of the people that keep enslaving us. They have to dance to their tune. And it's not supposed to be so. There are some brilliant minds that needs to start running the show. I don't want to run the show. That's why I moved back a bit. Because the people that want to run the show, they don't know how to do it. And when we're telling them this or we want to say things to them, they just yam, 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 yam. And they gang up against you. And I don't want no one to gang up against me. What has happened in the last few days? In the last 1 week? Have we managed it properly? No, we haven't. We managed it in the worst scenario. We've done it very wickedly, very badly. A video came out, then we went online and talked about it and talked jargons about it. Did that stop more video from coming out? No. How can Oba get involved?
How can pastors get involved? Why should they say something when they see us as bunch of idiots? Don't you know? Read it on the wall. They see us as bunch of idiots. Daddy, ẹ kálẹ́ sà, ẹ má bínú pé mi ti pè yín, máa pè yín lọ́la lágbára Ọlọ́run. We're a bunch of idiots. The people watching the program are far better than I'm not a talker. I don't talk on telly before. I don't. I was not even the managing director of Heritage Television when it was open. I was the technical director because that's my field. Why should I be the managing director when I'm supposed to be technical director? Yes. And that's how it's supposed to be. When they brought me to this station, I get people who can talk. Let's do this together. I'm not a talker. They will talk, I look, I control. But look at it today. I'm talking because I've been forced to talk. Because people that talk become selfish. It become me, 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 me. Yes, I might be harsh, but it's the fact. I'm not supposed to be talking. I'm supposed to be behind the scene. You don't even have to see my face. But when the talker becomes stupid, what do you do? You kick them to one side and do yourself. So this is what we need to do. We need to start doing the orientation and get it back to where it's supposed to be. You know why they're doing that? Because they want to go and eat themselves. Everybody's mentality is now it's all about me. Let me keep quiet until I get there and eat my own national cake. You know the time they used to call it national cake? They call it national cake sometimes ago. Go and eat yours. Nigerian Airways, how did they kill it? Nigerian Airways, they kill it. Did you watch the airport where a plane collapsed because they overload the plane? How could you not know that you overloaded the plane? Vehicle inspector officer arrested NEPA vehicle for not having the right documents. Ẹ kálẹ́ máa ṣe fẹ́ bá dá sí ni. Ó yá, ẹ jẹ́ kí n gbé sí speaker wọn yẹn. Ó yẹ gbóhùn sókè mà.
Ṣé a lè sọ̀rọ̀ sí?
Ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín mà.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú. Gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ yìí, you are giving a general thing tó ti ṣẹlẹ̀, why we are where we are now.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó kò sí rọ́ọ̀nù gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé two things we are àti the problem of Nigeria is endemic. Gbogbo nǹkan tẹ́ ní àwọn èèyàn kan ṣe báyìí, kan ṣe báyìí, there is no enabling environment. The government has failed. When the situation will reach a precipice of change, this is the situation we are now. We are at the edge of falling over. If we do not do something, nothing can happen. Ṣé I understand? That's why it is very important tí wọn bá ti lè tún Nàìjíríà ṣe, which I cannot see because the Nigeria is not even in the hands of those people. Look at our politicians. Kò gbé kan, kò gbé kan nínú wọn, so kò sí hope nínú wọn. So if there is no hope, then we need to go.
If you do not go, our people are in danger. We are in danger. There is no way. The level where the judiciary is not working. Tí wọ́n bá pa ẹ̀wọ́jọ́ tó ti pa àwọn èèyàn yẹn, wọ́n lè sọ yẹn pé kò sẹ́ni tó ń tán mú sí.
No.
Ìlú tí ó ti di ìlú tí ò sófin gbẹ just ó dẹ̀ ti di animal farm. And we are at this point now tó yẹ pé gbogbo evil ti saturate. Ó ti saturate. Everybody is looking for what they will eat. I'm even going to say my people are very I don't even know how to put it, pé mo yìn wọ́n, yeah, mo yìn wọ́n. Because gbogbo nǹkan tí àwọn ìlú tá à ń wò yẹn tó bá mú kúrò, tó bá fi wọ́n situation tí Nigerians wà yẹn, situation wọn máa bad. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn mi ṣì struggle, wọ́n á rán ọmọ wọn lọ lóyìnbó, wọ́n á ṣe wàhálà, wọ́n á jẹbọ wọn. Hope is gone. They killed our hope. No hope, no nothing. And you think they are not going to be eating each other? Tí a ṣe sọ fáwọn èèyàn pé Yorùbá nation is very important, because àwa èèyàn bá ti rí wájú àti mọ̀ pé there is no two ways about it. My people are not going to survive this if there is no change. The change has to be a thorough change. No enabling environment, sustainable future, jobs, judiciary in the first place. Ó ní láti dìde. Then the fact pé tí ẹ̀ṣẹ̀, tí òfin bá ti wà, àwọn tí punishment, commensurate punishment bá wà fún ẹ̀ṣẹ̀, àwọn èèyàn á sit up. Then tí àwọn tó wà ní helms of affairs tó bá pé tó bá débí, wàá rí i pé everything is in order, people will sit up. So who is going to put that in place now in Nigeria? The kind of politicians we have, the kind of people that are looking to become governors, can they do that?
No. No.
No. So what are we sitting down doing? The only thing, kò sí ọ̀rọ̀ tẹ́ lè sọ, people cannot change. Ibi tí wọ́n bá ti rí light náà máa tún rush sí. Ẹ bá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ shoemaker sí everybody will become shoemaker. That's the only way they saw that hope is gone. Energy is gone. Education is useless. Thinking cannot work. What do they want? What do you want them to do? I'm not siding them for bad manners, but there is no way to way out. There is no way they can get out of it. They are caked. They are trapped. They are trapped. So we need to let these people know that tí ẹ bá fẹ́ kí àwọn ènìyàn ṣègbé, ẹ múra kẹ́ kúrò ní ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà yìí. Let everybody go to their own tents and go and repair everything tó ti bàjẹ́ láti bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ti bàjẹ́. We need to go back. But I don't know how they're going to do it. That's the only solution, my brother, because I don't know. We are at the edge of falling over. What do you mean? We are saturated precipice, the precipice. That's the edge we are now. We are falling over. That's the only way out.
Can I Can I
Everybody should go back and go and start all over. How we're going to we begin to sensitize our people, begin to bring new laws, begin to teach them how to behave, teach them how to act, bring back laws and things like that.
A system that will work.
System.
Bring a system that will work. Auntie,
And people cannot bring. There's no hope in there.
Can I ask you some few questions? In the In the late 70s, 80s, I have a sister, my senior sister.
Yes, sir. Yes, sir.
She didn't go to work one day because she said she's sick. My father went to work. My father came back, and my sister was playing music loud.
Imagine it. Imagine.
And my dad was very furious. "I thought you said you're sick. Tó bá dọ̀la, you need to go to work. You can't stay here in this house for one week without going to work. If you're sick, you're supposed to be in bed, not playing this music so loud." The following day, my father forced my sister to go back to work. How many people do that today?
You'll be surprised that people, sir, you'll be surprised that some parents still do that. They still do it, but the important thing is that after going to that work now, what's going to come out of it? I was talking to my nephew here in this country one day. I said, "You need to go to university." He said, "All these Nigerian parents, all you want us to do is go to the university. What is it after the university? All of you went to the university. What is it now? What do you all come here now to come and labor?" And he was saying the truth, but I said, "What? I don't, you are just saying your own. Just go. That's what your parents were. Go to the university or go and learn." And I just, all the way we do, like a mother or an auntie, big auntie. But the point is, when you now, people still do it.
My mom still do it to my nephews back home, but just say, "Auntie, ẹ má dààmú grandma lóhùn, tá a bá lọ síbi iṣẹ́ náà, there is nobody, everybody is just, what are we gonna, ọ̀gá mi gan ò ní síbẹ̀, àwọn tí ò ṣiṣẹ́ gan náà ń gbowó, náà ń fún ní more attention, more money. Do you understand? Nothing, everything is upside down, upside down. I don't even know how we got here. Tí bá ní mo mọ̀ bá ṣe débi, kò yé mi.
Let me tell you how we get here. Let me tell you how we get here.
I don't know.
It wasn't the government that drove us here. It was ourselves with all the deceit that we have in us. Do you know how many agitators, how many Yoruba people are the enemy of progress, even in this country? I'll tell you a story before you go, right? 1992, there's a gentleman called Jones. He has 21 council flat in North Peckham Estate. 21 council flat in North Peckham Estate. And to even make it worse, he rent the houses out and was claiming housing benefit on all of them. And a lady called Estelle does not have money to pay him that month. And he drove the lady, he threw the lady things out, and the police get involved. And that is when àṣírí tú. Today, there's still so many of us, ọ̀pọ̀lọpọ̀ wa, ẹni tẹ́sẹ̀ ọdún tó máa lẹ́sẹ̀ ń dùn. Ẹlòmíì, ìyàwó àtọkọ, wọ́n ti fi ẹnu ara wọn àti ọwọ́ ara wọn ti fi dálé ara wọn rú nítorí ó pé owó tán máa gbà, wọ́n jọ ń gbé ni, ìyàwó á máa claim single parents. Ìgbà wọn wà ní di single.
Oh, okay. Ṣé ẹ fẹ́ kí n fèsì sí àwọn nǹkan I'm not saying we are saints.
Ó yẹ ẹ fèsì sí mà.
I'm not saying everybody in every nation, in every country, a máa rá àwọn èèyàn bẹ́yẹn, wọ́n pọ̀.
Then.
Bọ́ ìgbà má wàá pọ̀ tó yẹn, ṣé bí irú the same Nàìjíríà yìí náà láti bẹ̀rù olè, tá a bá rólè tá a máa sá fún tẹ́lẹ̀, Yorùbá, I mean Yorùbá. Bọ́ ń ibi tá a ti ń bọ̀, a ti rí ibi tó a ti rí nǹkan tó burú jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì, survival of the fittest náà bá dé. Ẹni ọmọ tó bá ẹ máa mú òwe tó ọ̀gá ẹ máa pa, ọmọ tó bá mówó délé nìyẹn máa yìn.
No, Àwọn kan nìyẹn o, àwọn kan nìyẹn o.
Wọn mọ nǹkan kan.
Bàbá mi, mo rántí.
We don't have anything more. Nǹkan máa ń sọ ń sìn nìyẹn. Orúkọ ò jẹ́ nǹkan kan mọ́ fún wọn. Wọn ò ní nǹkan kan lọ́pọlọ wọn mọ́ ju owó táwọn máa mú délé, owó, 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 owó. That's why I'm trying to tell you that if you do not carve our people out of this country called Nigeria and start all over again, firstly by teaching them behaviour, by teaching them bó ṣe ń behave láwùjọ, bó ṣe ń ronú, bẹ́ẹ̀ ṣe yẹ kó ṣe. Àti wide jù because wọ́n ti fi nǹkan dùn wá, àti we are like hyenas. Why you just wọ́n á fẹ́ jẹ gbogbo nǹkan tá a bá rí bíi pé ayé wa depend on it, and it's a sorry case. Because we're not like that. Ìgbà kan wo parents wa wá sílùú ìnà, wọ́n bá ti ṣe tán náà padà lọlé because wọ́n ní confidence pé ìlú àwọn dá, àwọn dẹ̀ ní àwọn ìgbé ayé wọn. Tó bá dẹ̀ ti ní one picture, wọ́n ti jókòó wọn, ayé wọn ṣẹ̀mọ̀, wọ́n ti wà okay, àwọn àtìyàwó wọn àtọmọ wọn. That's the way our parents were. But when they create more states, ìmí ò mú kọ́bọ̀, àwọn uncles mi ò mú kọ́bọ̀ kúrò ní Ọ̀yọ́ State padà lọ sí Èkìtì. Agbádá àwọn àǹkárá àwọn náà lọ kó padà. Those are our people now. Níbo làwọn yẹn wà? But over the time, tẹ́ bá ti ráwọn kan tó ń jalè tí ò sí bá wí, people will tend to start stealing.
Stealing, yes.
And the thing will become the character of everybody. We don't even know how our parents behave anymore. Do you understand what I'm saying? Because some of us here that are fighting, we still know we are the gap now. We need to bridge the gap before it's too late. So I just leave you go maybe for that's why it's so important. Àwọn èèyàn máa gbé kílẹ̀ ń jà fún, kílẹ̀ ń jà fún. We are fighting for our heritage, for our heritage, inheritance, our children, our children's children, our posterity. That's what we are fighting. Not because owó kan àbí nǹkan kan. But if you don't do this, even our tribe might be extinct. I'm sorry. Thank you.
True. Thank you.
Good evening.
Thank you very much, ma. I really appreciate it. Before you go, have you been using your medicine properly? Your remedy properly?
Yes.
You use it.
Yes.
How many times did you use it today?
Three times.
And how is your body now?
I feel healthier. Like I'm able to do things more. Before, I used to be very, very tired. But I find out that you making me not to be tired, like I'm alert. You understand me? Apart from the pain, that his pain is gone, it's gone down. I'm very alert and I'm able to do things more than I was wondering. Is it part of the package?
It's part of the package, yeah.
More, More alert and
It's part of the package. Your detox will come tomorrow. When it comes tomorrow, make sure you call me next week to tell me how things are. If you cannot run upstairs, I'll give you your money back.
Okay. I'll definitely call.
Okay.
Even I'm still gonna call you tomorrow anyway.
No.
Any nice.
And you too, ma. Thank you very much, ma. God bless you. Okay. Please don't let us. I only ask her that because I don't want her to go and come back again and talk about it. We're not doing abstinence, herbal remedy things yet. Okay. I remember some times ago when we have ghost worker in ministry. I was speaking to somebody and the person said, after some times, the government decided to give up because they were trying to chase and change people and change and try all their best and it wasn't working. No matter what they do, they're not getting there, they're not getting away. Everybody, and tó bá tún máa èèyàn kan wá tún lọ máa ṣoògùn sí ẹni tó mú wọn. One of the things I think we need to do is to encourage people to come out in mass numbers for protest. Because if you sit down at home during protest, you're not going to get anywhere. We're not going to get anywhere easily. When Igboho was going about in Nigeria, in Yoruba land, the reason the government panicked is because it's gathering more, it was gathering momentum. It was gathering a lot of people. Until we can have 2,000, 5,000 people at rally, that is when our rally will make effect, will be effective in this country too. And the only thing that can make it effective is if you and me are committed to this. It doesn't matter. It's not, you don't have to wear a t-shirt. You can wear anything. It'd be better if you wear a t-shirt, but you don't have to wear it. Ẹ káalẹ́ sà. Daddy, ṣe fẹ́ dá sétò ní sà?
Olóòtú.
Ẹ káalẹ́ sà.
Mo fẹ́ dá sí interesting program tẹ́ ń ṣe.
Ẹ sà.
Mo fẹ́ dá sétò ni.
Ó yá, ẹ gbóhùn sókè sà.
Dá sétò ni.
Ẹ gbóhùn sókè sà.
I think it's a very, very interesting discussion you're having.
Thank you, sir.
And in particular, the last caller, the lady who just called, made a very, very brilliant and powerful point, which I think I want to echo as well.
submission
And also bring out the importance of the angle that you raised in conjunction with what the last caller brought up. And that is to say, to be honest with you, the country has been destroyed totally. It's been destroyed economically, been destroyed morally, been destroyed in every facet of it. Even traditionally, it's been destroyed. The tradition of our people has been totally destroyed. When you start seeing the traditional custodians of the society begin to behave like we have in some of our obas behave now. I mean, can you imagine in all that is going on? Some traditional custodian called Oba still putting some, I mean, one of our greatest enemy in the situation as we go through now, the Fulani, giving him a chieftaincy title. What an effrontery. That king should not remain in that palace that night.
Seriously. Now, that's just to show you the level of decadence and the level of problems we're having. Now, the last caller, the lady was stressing that everything has to be disbanded. That means we should allow Nigeria to die as it's already is dead already. We should not even resurrect it. We should not even be saying, mentioning that name again, Nigeria, because it does not exist. The police, they are all illegal. There's nothing. Why are you calling police to shoot your people for?
Sure.
Why? It's become the norm now. Nothing has happened. A year ago, they killed a number of people. Nothing came out of it till tomorrow.
Nothing.
Everybody's still walking free. How is that done? How? In this day and age. Now, the only way out is for everybody to go their own way.
True.
So that we can now rebuild what has been broken down totally. It's not the way. Oh, election, we shouldn't even be talking about election now. Anyone who is thinking about election now, I think is mentally deranged. To be honest with you, it means they don't have a clue what's going on. And for any leader of any capacity to be talking about some election, as I can see some party stalwarts also talking about, the campaigning now, right now, they're looking for candidates to present and all that kind of stuff. I mean, it's so ridiculously preposterous to even think. You see how people thinking like that. How can a governor send officers, law enforcement out with full war regalia when you have so much so-called bandits you have no answer to? You give them food, like you said earlier. You take food to them in the bush, which means you know where they are, but you choose not to do anything about it.
True.
I mean, I can't understand. And you get some leader out there, some politician out there, some parliamentarian out there, just thinking they, I don't know, I don't understand. There's some kind of leader.
Shame.
There's no leader right now. No leader. They should all be ashamed of themselves at every level, from the palace all the way down.
True, sir.
To Aso Rock or whatever. You know what I mean?
True, sir.
I mean, it's just ridiculous. So the only way out now, everybody should come out of their closet. We got to go. And then all the criminals amongst us, we give them warning. Okay?
Yes, sir.
You have to shape in or you shape out. Yeah, we gotta have to deal with every one of them ruthlessly.
True.
I said this before. The only way that will bring everybody to their knees to start realizing it's over, okay, the right manner, is to now, the people who are our real enemy, we need to face them head on now.
True.
Demonstration will not do it. We're dealing with animals and criminals. These people call themselves government. They're criminals. They're animals. But someone says they're not even animals, they are beasts. I tend to agree with that. You know? So that is the situation we have found ourselves. 10 million of us can come out. They bring out more guns, coming killing people. In fact, it crossed my mind today that all these people demonstrating, they should turn on all these gunmen and deal with them ruthlessly. They only kill a few, and they kill a few already anyway.
Yes.
Oh, yeah. And deal with them ruthlessly. And none of them should leave that place alive. All these gunmen call themselves whatever they call themselves. Some Lagos State, I see some Lagos State securities, blah, blah, blah. I mean, it's ludicrous.
It's terrible.
Dealing with animals.
How can that governor, Lagos State governor, still remain in position a year after when nothing has come out of whatever it is they did last year? And they're talking about Tinubu, they're talking about all these other idiots. You know?
Ẹ ṣé dà. Ẹ ṣé, mo mo really appreciate it, sir.
Anyway,
So I will try and get in touch with you tomorrow morning so that we can iron some few things out.
Please,
I know
Now, I have three people. I was trying to get them to order some stuff. But I don't want them because they will not understand.
Okay. What I will do tomorrow, I will make sure I call you tomorrow.
Yes, I want you to be able to attend to them when they do call you. I was trying to give them a number, so I wanted to find out which number best to give them that will be answered.
The office number will be the best one.
Where, yes.
The office number will be the best one, sir. The landline.
Which one is that one?
I will send it to yes, I will send it to you now.
Okay, send it.
No problem.
So that tó bá pè, á lè gbé to be a good Customer, whatever.
rapport.
I don't want a situation where I will have to be.
But they can pick it up from. Okay, don't worry. As soon as I finish, I'll call you tomorrow morning. I'll call you first thing tomorrow morning.
Tó bá pè, you're best to tell them where they can pick it up closest to them.
Okay, that's true.
I said that's the best way to handle it. You see, what I'm working on is it's not just these people. If they are satisfied, they also get some other people involved.
That's true. That's true, sir.
That's why I'm doing it this way. Okay. If it's just about someone just say, oh, ordering a couple of stuff, I could have easily done it for them.
For them.
Yeah? But I want, please, you know what I'm saying?
Ó yé mi, ó yé mi, sir.
Maybe start. You need to. I mean, I want them. I mean, I want them to be attended to properly.
Properly. Okay. I will make sure I do that from tomorrow, sir.
Some of them are not even They are They are black people, but they are not Nigerians.
Nigerian. Yoruba.
You know what I mean?
Okay.
You know, so I don't know if you just want to limit the market because I use this as a mini.
No problem at all, sir. Have you used yours? Have you used any of your team?
I started, yeah, I started using the detox one.
When? When did you start this?
3 days ago.
So how is your body now? Did you feel any difference?
In my case, because I don't have any particular challenge.
Okay. That's true.
I just believe that what is good is good. You understand me?
And you're into herbs already.
For these many decades, I believe to give the body a good service, it's a brilliant idea.
A good service.
It's early for me to say either way. But also, I'm already a firm believer in herbs anyway. So I've been like that for decades. So, but the other one, once I get it to the other guy that I ordered I probably will be looking forward to that kind of response.
Order it for, yeah, you will be able to say something about it.
And However, I'm waiting for that one.
No. The other one.
I will have been able to give you response on.
Okay, that one.
Is what I'm still expecting.
Okay, that one you should get it sometimes next week because I have another batch coming in. So I just want to make sure. Yes,
Okay.
you will get it definitely next week. Yeah, I have two fantastic idea coming up. Two very, very good idea.
All right.
God bless you.
Tẹ́ bá pè lọ́la, I have a few things I want to discuss with you as well.
Okay, no problem. We leave that till tomorrow, and then it will be in the morning. It won't be in the afternoon. It will be in the morning before I enter the lab. The lab is the thing that's been keeping me Maybe about 10, 9, 10 o'clock, sir.
What sort of time? Okay, that's fine.
Okay. God bless that. Thank you very much.
All right.
God bless you.
Bye bye. Ẹ kú ètò.
Thank you. Àwọn ni, sir.
Máa bá ètò lọ.
No problem.
Bye.
Okay. Hello, sir. Ẹ kálẹ́ o. Ẹ má bínú pé I keep you too long, sir. Ọmọ.
No, ẹ kálẹ́ sir, ẹ kálẹ́.
Hey, my brother. How you doing, sir?
Ẹ kújọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú, sir. Báwo ni?
Mo gbádùn ètò yín gidigidi ni o.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Fún gbogbo àwọn èèyàn tó wà lé ayọ̀ ló pè. Ìmọ̀ pẹ́ yìí ti mọ̀ mí.
Yes.
Ṣẹ́rí lórí point tẹ dálé mi.
Yes.
Ibì kan wà lẹ́ti béèrè pé bàbá kan ọmọ ẹ̀ ò lọ bí iṣẹ́. Ó délé.
Popsi mi ni ẹ̀gbọ́n mi ni ò lọ bí iṣẹ́. Ẹ̀gbọ́n mi ni ò lọ bí iṣẹ́ jọ náà.
Tó bá dé èmi, ẹ béèrè question kan pé ṣé a lè ṣe bẹ́ẹ̀?
Tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sìn. Bàbá èmi kò ní ṣe fọ́mọ mi o. Mi ní kó lọ bí iṣẹ́. Ṣẹ́rí time tí àwọn daddy sọ́n time fún yín, bóyá probably wọ́n sì wà ní region. Wọ́n mọ̀ pé tí wọ́n ní region yẹn. Ṣẹ́rí patriotism òun ni wọ́n yọ kúrò lára wa, wọ́n fi kó wa sí Nàìjíríà yìí. Ṣẹ́rí mi like Nàìjíríà yẹn ò, ibẹ̀ náà bí mi sí. Ó ti mọ́ mi lára Nàìjíríà, Nàìjíríà ó yẹ yín bọ̀. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, òun ni problem wa o. Ṣẹ́rí a gbọ́dọ̀ padà sí region yẹn. Gbogbo ṣẹ́rí, gbogbo nǹkan tẹ́ sọ yìí, nǹkan tí Nàìjíríà ń jẹ́ kó ń jáde lára wa lẹ̀ ń sọ. Rere bẹ̀, ìgbà tí rere jáde lára wa, ìgbà yẹn la wà ń region. Onídàdí yìí ṣe time yẹn, èmi ò lè ṣe é sì yìí o, màá ní kọ́ ọmọ mi sùn ni. Ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó, a lọ sí ìwé, wọ́n ní ìwé máa là wá, ó máa là wá. Ká kàwé, a ló ń dolórí wa ní many places. Àwọn yòókù díẹ̀ lára wa bó bá ti wà ń bẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n ti gbàgbé ilé, wọ́n máa gbàgbé ilé. Tẹ́rí, ẹ jẹ́ ká ka nǹkan tó máa ń mú tí ọmọ èèyàn máa fi, tí ẹ̀dá ọmọ èèyàn máa fi ya wèrè báwọn àwọn òyìnbó kọ. Ẹ ṣáà frustrate, ẹ má ẹ jẹ́ kí poverty wà nù ayé wọn. Nǹkan tó wà Nàìjíríà ń sìn nìyẹn. Ìlú yẹn is dead. Tẹ́rí àwọn generation leader ta ní Nàìjíríà, ó ṣe ní láàánú. Wọn ò prepare fún àwọn tó ń bọ̀. Economy, ẹ wo Nàìjíríà bó ṣe wà yẹn. Ẹ bá wo economic wise, a wà vulnerable ságbàáyé. Kò sí security. Ẹ bẹ̀rẹ̀ ní agriculture again. Àmọ̀túmọ̀ security for agriculture. Ẹ lọ gba seed látọ̀dọ̀ òyìnbó, ẹ ní test ẹ. Ẹ bá ti test ẹ gan, politician ló máa yan àwọn professor tó máa lọ test ẹ. Ó wrong. Ẹ ní security ẹ, agriculture ẹ ní, culture ẹ ní. Ẹ wò ó, kéèyàn kàn wọ̀lú, ó wá láti ìlú mi, kó wọ Nàìjíríà lẹ́nìí, ó lè dáṣọ tó bá wúlẹ̀. Tó bá ti mọ politician ìbẹ̀dẹ̀ ní culture gbọ́dọ̀ wọnú ẹ̀sìn, culture gbọ́dọ̀ wọnú ẹ̀sìn kó tó lè yí àwọn èèyàn dáadáa. So ṣẹ́ríkẹ́ bá wù Nàìjíríà kò ní security. Àwọn ṣẹ́rí àwọn leader wa, wọ́n believe pé sójà nìkan ní security, túmọ̀ security. Ṣẹ́rí problem Nàìjíríà, problem wa ó ní Nàìjíríà yìí, ó ṣe ní láàánú pé àfikà bá lè break ẹ̀, gbà bẹ́ẹ̀, ó ṣe ní láàánú, a gbọ́dọ̀ ṣe ni. Gbọ́dọ̀ ṣe ni, because ẹ wo ilẹ̀ Yorùbá, institution méjìlá nílẹ̀ Yorùbá. Institution mi, àwọn tó ń fún wa láṣẹ, one, royal one; two, àwọn politician. Ta ló yàn àwọn méjèèjì yẹn? Wọ́n yanra wọn ní màá.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí, ọba tó jẹ́ pé àwọn politician ló yàn wọ́n, èmi lè fọ́ ní fọ́tí, èmi lè sọ̀rọ̀ sí yamayama.
Tí ó lè sí nǹkan tó máa ṣe sí.
Wọ́n ra wọn ní. Ó lè jẹ́ ọmọ àlè nínú ilé ọba yẹn náà lọ yàn. So gbogbo institution wa ti bàjẹ́, ó ti bàjẹ́. The best thing ni ká tàbí sẹ́yìn padà, ká túra wa tò. Ilé nìyẹn, ilé ni, ilé nìyẹn, ilé gbogbo Yorùbá nìyẹn. Wọ́n máa ń túlé ṣe de àwọn èèyàn tó ń bọ̀ ni. Ó máa wà attractive fọ́wọn tó ń lọ síta. Nàìjíríà wà attractive fún wa. Kò wà attractive. The best solution, gbogbo wa, ẹ jẹ́ ká rò ó dáadáa, ní pé ká padà ní. That's the solution. Pé Tinubu pé ká ṣe election, ká ṣe election, ó dùn sọ bọ̀. Ẹ̀yin náà ẹ wo house. Ṣé Tinubu lè máa request owó bí Buhari ṣe request kó máa sign ẹ̀ tó bá débẹ̀?
Láíláí.
Ó máa ń pè só máa lobby wọn. Ó bá dẹ̀ lobby wọn, ara owó kó fẹ́ fi ṣe nǹkan ló ti máa fi bribe wọn. At the end of the day, kò ní rí ṣe. Ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká rò ó. Bó lè fún wa solution o, a máa fúnra wa ní ká padà ló dáa. Ó ṣe ni láàánú, wa gbọ́dọ̀ ṣe ni, because ilé nìyẹn, ilé fún gbogbo Yorùbá ni, ó ṣe fún èmi àti yín nìkan.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run á.
Àbí síbi mi lè má jẹ́rìí, mi lè má gbóyin ìbò bọ́ lọ́lẹ̀ gbọ́ Yorùbá pé kò fẹ́ lọ́ọ̀lù yẹn, bọ̀ ìlú yẹn ò wà attractive. Ẹ gbà bẹ́ẹ̀. In all aspects of life, ẹ wò ó, ẹ jẹ́ ká wò ó dáadáa, in all aspects of life, Nigeria ò wà attractive. Attractive ò mean pé kakọ̀ lọ mọtí, no, in many ways of life. A dẹ̀ kàwé, a kàwé, ẹ wá ní kọ́mọ mi ò bá lọ bí iṣẹ́, màá ní kó lọ bí iṣẹ́, má lọ sùn síbẹ̀, sùn ṣọ́ṣà máa sanwó yín láyé. Ó bá jẹ́ pé àwa region, mo lè ní kọ́mọ mi lọ, because ó region jẹ́ ká mọ̀ pé tiwa ni. Ní máa túnṣe. Kò sí patriotism yẹn náà yọ. Wọ́n tó bí wa ni wọ́n sọ fún wa kàtẹ́ tó bẹ̀rẹ̀ school, àwọn leader yìí ni wọ́n mọ̀ pé òyìnbó máa ń ṣe divide and rule. Ẹ wo gbogbo wa Nàìjíríà yẹn, ta ni divide and rule tí wọ́n gbé sáàrin wa? Òǹgan ló ti wá dolórí wa ń sìn. Divide and rule ni wọ́n fi sáàrin wa yẹn gangan, òun ni wọ́n wá, òun ló ti wá dolórí wa.
Olórí wa nísìnyí.
Which means wọ́n àti ìwé wọn. Àdẹ̀ lọ́lẹ̀wé, alọ́ kàwé náà.
Ìwé yẹn gan ló ń dá wàhálà lẹ̀ fún wa jù sá.
Because kò àmọ̀túmọ̀ ìwé. Ó yẹ yín, àmọ̀túmọ̀ ìwé, because kò ìwé yẹn ò develop láàrin nínú wa, wọ́n kó wá fún wa ni. So agbọ́ sẹ́ni, mo bẹ̀ gbogbo Yorùbá, bó jẹ́ Ìgbò, bó jẹ́ Haúsá, everybody, ẹ gbà bẹ́ẹ̀, ká pàdé sẹ́yìn, káwúsá padà, Ìgbò padà, kí Yorùbá padà. A lè wá Nàìjíríà o, ká padà sí bóyìnbó bóyì. Sẹ́rí mistake ní British ṣe kán fún wa region yẹn, wọ́n ṣe bàbá ńlá mistake.
Nation ló yẹ kán fún wa originally.
Àgbà fún mi, ìtorí ẹ̀ náà ṣe tètè bàjẹ́, because wọ́n wò ó pé wọ́n bá continue. Ẹ̀yin náà wò Awólọ́wọ̀ tí ń win ní north láì má rig election, síbẹ̀ ló fi win, because bó ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, àwọn masses wọn ní north wọ́n rí. Wọ́n máa ń challenge leader wọn time yẹn. Àwọn leader yẹn wá rí pé tó bá lọ báyìí, àwọn Yorùbá máa gba àwọn Haúsá mọ́ra jù. Àdẹ̀gọ̀ àwọn leader àdẹ̀ ní sí wọ́n dẹ̀gọ̀ títí títí tí pẹ̀lú professorship, pẹ̀lú degree kó lọ kó sùn rẹ́rẹ́rẹ́. Divide tóyìnbó dẹ̀ plant páàní yìí, wọ́n dẹ̀ Yẹn dẹ̀ lajú títí.
Wọ́n dẹ̀ ṣiṣẹ́.
Ó ṣe ni láti mi sọ fún wọn, Yorùbá disgrace education o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, ẹ gbà bí a disgrace education àti sọ́ọ̀sì pé kí Tinubu lọ, ó lọ o. Tinubu ò ṣe mí o, kò ṣe Yorùbá agitator, kò ṣe anybody wa, bá wa ni, daddy wa ni, ibi tó dáa la fẹ́ kó dé, but ó ń ṣe lórí constitution tá a wà yìí, òun kò lè achieve Ẹgbà bẹ́ẹ̀.
anything. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n máa house yẹn gangan ní foundation democracy, ibẹ̀ gangan lọ àwọn Fúlàní yẹn dẹ̀ gbà tọmọ wa lọ́wọ́. Ó ṣe ní láàánú.
Ẹ ṣé gan ni sà.
Fi mo fi ní o.
Ẹ ṣé sà.
Ẹ má jẹ́ ká àwa masses kọ́ ni problem, because wọ́n ti tì wá.
Wọ́n ti tì wá, wọ́n ti sún wa dógiri.
Àsìkò rí, àsìkò ní àsìkò election.
Bẹ́ẹ̀ni sà.
So
Ẹ ṣé sà, ó dàbí pé kìnìún yẹn gan ti ń.
Àwa tá wà ń lo òyìnbó yìí.
Bẹ́ẹ̀ni sà.
Àwa tá wà ń lo òyìnbó yìí la máa ṣe ibẹ̀. Bàbẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run ìdó sọ àwa ń bì.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe gan, ẹ̀gbọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run adó tí ń sà. Thank you very much, sir. That's my wonderful brother, I want to thank everybody who has joined me today. Yes, I know I haven't been here for some time, but that's not a problem because love of my life, who are you guys, are still here with me. I want to thank you all. I'm going to round it up quickly. But before I round it up, let me just remind people about how to look after their health. This one, treating your body and soul in the gold standard. Ask me how. That's the detox that we have. I said that maybe combining the detox with the clear vision, in the next 2 months, maybe I won't be wearing glasses anymore. That is my vision. That's my prayer. If I combine this item with this one, I might not be wearing glasses anymore because I'm living a good life. I'm getting better by the second. My health is improving by the seconds. My life is improving by the second. I'm being responsible in the house as well because so many things is happening. When performance in the bedroom matters, you can count on this very, very one, and so on and so forth. We have so many agents here and there that you can contact if you need any of these medication or any of these supplements. I won't call it medication, it's supplement because it wasn't made the way they make medicine, but it was made in a way that makes life very, very easy for people to live a better life. Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ mà.
Hello.
Ẹ káalẹ́ o, bàbá wa.
Ẹ jàre, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Last time mo ní, jàre, last time mo ní kí wọ́n send phone number àti ibi tí a máa rí oògùn yẹn rà Nàìjíríà. Wọ́n dẹ̀ rántí láti send.
Okay, màá send it nísìnyí sà. Ṣé gbọ́ sà? I will send it right away, sir. Thanks, sir. Thank you. Yeah. Okay, and there's so many people who are selling this remedy here and there. One in Yoruba land, the number is +44 7469 277 977. That is +44 7469 277 977. That is in Yoruba land. That is in Yoruba land. So +44. I'm just going to try and push the number on to the screen so that, okay, I'm going to put so many numbers, so you just pick the one that is good for you from there. I'm going to start from Yoruba land. So the Yoruba land number is there now. So I'm going to do Atlanta, Atlanta, which is +1. No, you don't. If you're in Atlanta, you don't need +1. You just say 404 492 2926. 404 492 2926. That's Atlanta. I'm going to put it there as well, so in case you need it, you know where to go from there. So I'm just pushing it to YouTube there, and I'm going to push it to Facebook now. Okay, so for New Jersey, if I get it right, is, thank you. Thank you for typing that out for me, Baba T. I really appreciate you. For New Jersey, it's 908-416-4371. New Jersey, 908-416-4371. That is New Jersey number. I'm going to push it online as well. I'm going to put Texas in a minute, yeah. I'm going to do Chicago before Texas because the list I have here, if I go front and back, I might miss somebody, and which is not going to be nice. Thank you. I've done that as well.
Okay. Then we go to Chicago. Chicago is 1414. I'll start again. 414-899-3334. That is Chicago. Chicago, Herbal Remedy, Chicago. I've pushed it to YouTube. I'm going to push it to Facebook now. Okay. Then we have Baltimore. Baltimore number 1. We have Baltimore number 1, which is 443-985-3464 or 443-675-1963. I'll repeat the number: 443-985-3464 or 443-675-1963. That's the number for Baltimore number 1. We got two agents in Baltimore. So I've just done that there. Let's push it to YouTube as well. The website is coming. When the website is there, you just go to the website and you can see the agent who is closer to you, especially on the map. Especially on the map. Okay. Then we go for Texas. The people in Texas, the cowboy guys. My one and only brother wrote to me, wife is the one doing this one. Is 817 9, no, I'll start again. 817-696-0649. 0649 is the number for Texas. I've just pushed it onto Facebook as well. And we have Canada. Canada, the number is 204-890-2223. That is the number for Canada. That's the number for Canada. 201, 204-890-2223 is the number for Canada rep. Agent, Canada agent. And then we go to the next one, which is Baltimore number 2. She got her stuff, but unfortunately, I think she sold out on most of them. 667-770-2578. 667-770-2578 is the number for Baltimore number 2. Baltimore number 2. I call it Baltimore Edgewood. Baltimore Edgewood, because the area is actually Edgewood. Then we go back to Baba Onuara. He hasn't got his stuff yet. Hopefully we get it next week. The number is 240-838-1116. Baba Onuara in Maryland. 240-838-1116. Baba Onuara in Maryland. I want to appreciate you. If you're looking for any of our t-shirt, there's a American Root Collection for t-shirt. Any of our t-shirts is there. Cold is coming now, so you can actually pick up a Omoluabi zip up there. The number for that American Root Collection is 857-930-7511. That's the number for American Root Collection. So if you want t-shirt, if you want zip up Omoluabi, if you want something like what I'm wearing now, no, sorry, you can't get this one anyway because these are for the agents. And then we go from there. So I've managed to share the number in every place. So if you want anything, and my own number in London here, my own number, the only reason you won't know my number is if you're new. If you're not new, you will know my number. That's my number. If you need any of this number sent to you, please send me the area. Just says the number for so, so, so and so area.
and I will send it to you. The number is +44 777 895 7893. 777 895 7893 is the number for my number here if you want to get in touch with me and speak to me about anything on this issue. On this note, I want to appreciate every one of you. Baba T, I want to appreciate every one of you. I want to appreciate Anumorigba. I want to appreciate Kingsley. I want to appreciate Lee, Alimi Jacob, Sagacity, Temilade, Yaniwura, my sister. I didn't know you're there. I just saw you now. How you doing, sir, ma'am? Bishop Dr. Akintola. I want to appreciate Miss Akins. Temilade, I really appreciate you guys. Alabi Bashiru, my brother. I haven't sent your stuff. I will make sure I send it tomorrow. Dayo Ogunleye, Mommy Arolola, how you doing, ma'am? Tawa Kilani Lukman, my sister, Olabimpe number one. Babatunde, mo appreciate you. Aziz Adedoyin, mo appreciate you. Yusuf Aliu Oduatide, Terry Omo Alade. Those are the people on that one. Olanrewaju Shomoye, ẹ káalẹ́ o. I'm sure you are from Owo Abeokuta there. That Shomoye rings bell. Ring bell, ring serious bell. Okay. And then I have Aderemi Oladipo, my wonderful brother. How you doing, sir? I really appreciate you. Taiwo Banuso Mabaenyoso. That's a beautiful name. That's a beautiful, beautiful name. I love that name. Ayomiku, thank you. Ali Cripsy, thank you very much. David, Dad mi, Bàbá mi nínú Olúwa, ẹ káalẹ́ sà. David Odediran, Pastor David Odediran, ẹ káalẹ́. I want to appreciate everybody who has come here tonight to listen to my rantling. FBI, FBI, wow. Wow, that's a beautiful one as well. I want to appreciate every one of you who has come out tonight to listen to my paraing. Like I say, para, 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 para. I want to appreciate you. Before I go, let me tell you what this one does. I think the gentleman that gave me the breakdown of this one is actually online. So if I get it right, I'll get a bonus. If I don't get it right, I'll get smacked. Detox, what it does is that it clear your blood veins, your veins, the veins that carry blood from your heart. And one thing is this, one of the things you will notice within a month of using this is that if you're one of the people that your heart always pump and keep you awake in the night, boom, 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 in the night, and raising heart as well, this will eliminate it within a certain period of time. It will eliminate it so that your heart will not be pumping loud enough for you to hear it. The reason it's pumping is because it's trying to force itself through your vein. When your vein, the arteries are getting narrow. As you grow old, the arteries get narrow. So that is why it's been given that sound. And when you start using this one, you're from Ijebu, Ijebu and Abeokuta, they the same thing. Jọ. Ọ̀bọ ń gbé ọ̀bọ gun ọ̀pẹ làwọn méjèèjì, Abẹ́òkúta àti Ìjẹ̀bú, èmi Abẹ́òkúta, ẹ̀yin Ìjẹ̀bú. Ọ̀bọ ń gbé ọ̀bọ gun ọ̀pẹ ní èmi àti yín. So this one will clear the arteries and all your body will start getting the right oxygen, enough oxygen. Thereby, you start looking younger. And not just looking younger, you'll be more productive and more resourceful. And you will live a life free of diseases. A life free of diseases. The last addition for now is this one. It's called Clear Vision for relief of retinal stress. Off.
Relief of retina stress. That is what that one is all about. Until tomorrow, when I come your way again, don't laugh. Don't laugh. I mean it, tomorrow. Until tomorrow when I come your way again. Don't laugh. I'm coming tomorrow. I'm telling you. Okay, Herbal Joint Remedy for all those people who are losing their mobility or they're having back pain or shoulder pain or leg pain or nail pain, headache pain. This is not for headache, oh, for all joint pain. Everywhere there is a joint in your body, in your system, this one will eliminate the pain. It will eliminate the pain. It's been proven, tried and tested. Reason why your great grandfather lived up to 100 years. You have the diabetes, giving diabetes a big blow. So that bad diabetes, I don't, but I let me diabetes. That is that one. So until later on, when I come your way, I will be coming during the day later on today. I remain loyal to you, God, number one, and to you, my family. Good night. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Manpower ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1 hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. Tutor Space, striving for educational excellence.
Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.